Everybody come and see. I say come and hear, I don carry am come. Better information, superb advertisement, we no get rival. Oh, to get update and get inform oh, come to Celestial Half Hour. Celestial Half Hour TV, na we be the best information.
Baba Muhyiddin Bello.
Allah.
Where is Baba tó sòótọ́ títí tí? Where is he? Where is Baba Sheikh Adam? Where is Arisekola? Muslim mosque everywhere. Where is him?
Wahab Fọláwíyọ.
Wahab Fọláwíyọ, every one of them. Then wo ọ̀gá mi tó ṣì wà láyé ńsìn, he is running to 90, 93 years old. Baba Professor Odeyemi. Professor Odeyemi he fought tooth and nail for Celestial Church. But today, he's tired. Odeyemi gave a lot of tutorial, printed a lot of book, produced a lot of book. Nígbà tó tún pàdé àwọn olùṣọ́ àgùntàn tó train sà, ọmọ kan tó ń jáde lẹ́nu wọn ni. Wọ́n ní ẹ̀sà, tá a bá follow nǹkan tó kọ́ wa yẹn, àní jẹun, àti lọ join cult. Àti lọ join ẹgbẹ́ awo aláti belong. Bàbá yẹn káwọ́ mórí. Àmọ́ fẹ́ kó sẹ́nu ọ̀nà lé wa. Àwọn tó lọ́ọ̀ lóyìnbó nú àwọn èèyàn wa ń sìn, wọ́n ti fọ, wọ́n ti gbọ́n ọ̀gbẹ́ títí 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 títí, wọn ò gbóòórùn mọ́. Nọ́ọ̀sì ṣá, nọ́ọ̀sì ṣá, ṣe báwọn tó ń ṣe nọ́ọ̀sì ní Àkúrẹ́, ní Adéyẹmí Teaching Hospital l'Ondo Town tẹ́lẹ̀, àwọn tó ń fọ egbò àwọn tó ní diabetes ní. But nísìn, àwọn funfun tó ti mutí dárúkú, tí ayé wọn ti bàjẹ́ náà ló ń de diaper fún. Àwọn míì á tún ya wèrè inú wọn, á fọ́ dúdú yẹn létí, wọn ló gbúdọ̀ lù ú. Agẹnu agé àwọn jẹ, wọn ní kó lọ lé, kó lọ sinmi ọ̀sẹ̀ 2, wọn á sanwó fún, wọn á sanwó lúlù fún láì gba certificate. Àìmọye àwọn ọmọ Olúwa tó wà lọ́dọ̀ tó ti fọ́ lójú kan, táwọn tó ń tọ́jú wèrè tó ń tọ́jú ti lù wọ́n ṣe léṣe. Tó lọ sí Amẹ́ríkà, lọ Texas and everywhere, lọ́wọ́ àwọn Nàìjíríà, àwọn dúdú, àwọn tó dúró sọ́gbà ẹ̀wọ̀n. Á di lóru bí eléyìí, wọn kàn dìde gbá àgbà, wọn bẹ̀rẹ̀ sí lu àwọn wọ́dà yẹn, wọ́n máa lù wọ́n máa Wọ́n kámẹ́rà wò wọ́n, wọ́n lè wọ́n á lu Nàìjíríà bọ́lẹ̀.
Kò gbọ́dọ̀ lu tiẹ̀ padà.
Wọ́n ló bóbìnrin jà. Nísìnyí, àwọn ọkùnrin ti fẹ́ kú tán. Tó bá rà àwọn ọkùnrin sì, wọn ò nírun lórí, orí wọn gbóná tí wọ́n tó jòkó ìṣẹ́jú 5 wọ́n ti sùn, bẹ́ẹ̀ ni pé wọ́n gún wọn abẹ́rẹ́ oorun. Tó bá dẹ̀ tún di lálẹ́ kẹ́ wọn bí wọn dá, àwọn obìnrin ló máa bọ́ ṣòkòtò wọn. Kí ló ṣẹlẹ̀ sí ẹ? Tó bá níṣẹ́ okú ẹ̀kú ni ó yẹ kó já síbí. Wọ́n máa pàṣẹ fún wọn, wọ́n á tún bá wọn sùn títí wọ́n á tún jábọ́ bí aáyán. Àwọn á tún lọ bá èèyàn bomi wá. Oníṣẹ́ omi ló máa ní, kì í ṣọ̀rọ̀ omi, ó ti ń rẹ̀ láti inú, ó ti ń rẹ̀ láti inú. Díẹ̀díẹ̀ là ń jẹ́nu kínní yìí. Èèyàn á jápo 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 jápo, ọkùnrin ló ń jápo dànù. Kéèyàn lọ lé ọkọ pẹ̀lú ọmú àti private part nìkan, kò ní company tó ní nìyẹn. Ọdọ́ Ọlọ́run ti fún wa láwọn company kan tá a lè fi gbádùn látọ̀run. A lè sọ pé bóyá Ọlọ́run náà ṣe mistake, because ó sọ ní Genesis 1 and 2, ó ní ká lọ máa gbáyìn lórí ilẹ̀. Ṣùgbọ́n àwọn tó wá tọ́jú ìyàwó lọ́sàn-án, tó ń bá ìyàwó sùn lọ́sàn-án, ṣé ọ̀sán náà ní kí wọ́n máa bá wọn sùn ní? Àwọn ọmọ tàdé bí lọ́sàn-án wọ̀nyí ń sìn, wọ́n ya olè ju aníní lọ, ojú wọn ti là. Á ti wọ̀ ṣòro láti 1968 71. Ọjọ́ tá a bá bímọ lójú ọmọ ńlá. Tẹ́lẹ̀, tájá bá bímọ, ọjọ́ 7 ló máa lajú. Then tí a bá bí ọmọ ènìyàn, ọjọ́ 7 la máa lajú. Bọ́ látìgbà tó ti ń jẹ Maggi tó ti ìdúkùdú dẹ̀ ti kún gbogbo ayé, Ọlọ́run ò tiẹ̀ mọ iye ọmọ tó ń kúrò lọ́rùn, eléyìí tó ń fẹ́ àti eléyìí tí wọ́n fẹ́, àfi jọ dumping ground. So ìyẹn ni mo fi sọ fún wọn lóru pé à ń jà, à ń tọrọ unity, a lè rí unity ní church. Ẹnì yìí níṣẹ́, eléyìí ò níṣẹ́, ìyẹn ọkọ ẹ̀ṣẹ̀ kú, dẹ́ntọ̀ ọ̀hún yẹn kẹ̀rẹ́ ò lè jà wọ́n lé. Dẹ́nà tó gba ṣọ́ọ̀bù, ẹ̀gbọ́n ẹ̀, àwọn ọmọ ẹ̀ ló fowó ránṣẹ́ ìlú òyìnbó, wọ́n fi 1 million ránṣẹ́, ó fi 500,000 gba ṣọ́ọ̀bù, ó fi 100,000 ránṣẹ́, ó fi ra fóònù. Kò sówò tó ń ṣe ń bẹ̀ yẹn tó lè dókè. Owó yẹn ò lè débì kankan, kò lè gbé dókè because his Hand to mouth, hand to mouth. But tó bá gbọ́ ṣe, ó kọ́ interior decoration, ó kọ́
Tailoring.
Ó kọ́ tailoring. Yẹn tí ẹ fi ìyà jẹ èèyàn, torí ìyẹn gbogbo orí ìjòkó, gbogbo ẹ̀yìn máa yọ dànù. Ó máa lo ẹ̀yìn láti jòkó, ó máa lo ẹ̀yìn àti bóbìnrin sùn, ó máa lo ẹ̀yìn láti rìn. Ike ẹ̀yìn yẹn ò ní pẹ́ re ní tailoring. So then again, tó bá gbọ́ kọ́ geology, construction and civil engineering, tó kọ́ nípa building materials, then tó kọ́ bọ́n ṣe ń ṣe ọ̀dà, so automatically tó bá tó kó tó délé ọkọ àti l'account. Tó bá bèrè lọ́wọ́ ìyá ẹ̀ ń sìn, ìyá ò l'account ìgbà tó fẹ́ daddy ẹ̀. Tó bá bèrè lọ́wọ́ ìyá mi ń sìn, ó ti kú o. Mi ò tó bá kàn ní kí lọ bèrè ìyẹn, àmà waste time lórí yẹn, àfi tá a bá làwọn nífà, àbí tá lo Ká lo iwin.
Tèmi náà ti lọ. Màmá mi ti lọ.
Ẹ̀hẹ́n, bá wá yẹpẹ́ ẹ̀ jáde, kò lè sọ̀rọ̀. So kò mú account lọ́lé bàbá mi, kò sówó. Wọ́n lò wọ́n àṣẹ kán bá wọn sùn bíi Dundee, ọmọ Dundee United ní UK. Kò sí nǹkan tó ń pè ní Dundee, èèyàn dúdú náà ń pè ní Dundee. Done deal.
Don.
Do you get them? He said done deal. He said Dundee United. They play away to then now they fi gbé náírà polo wá láti gbọ̀n wá kán gbọ̀n wá gbogbogbò báyìí, ká má rọ́wọ́ yọ. Ìyẹn náà gbé fún bàbá Ogun State yìí ń sìn, bàbá Àjẹ̀bú, Adébútú.
Same thing.
Ìyẹn ló wà lórí ẹ̀ ń sìn, kò mọye tó ní wàrà. Àwọn ọmọ ìrìnàjò kò ti bọ́ọ̀sì ẹ̀ gbúgbúgbúgbúgbú, bọ́ọ̀sì àkóbá, bọ́ọ̀sì wèrè, bọ́ọ̀sì tó ń da lérú, bọ́ọ̀sì tó yẹ pé ó bá di lálẹ́, ó máa yọ̀bọ tìyàwó ẹ̀, because wọ́n ní nọ́mbà yẹn fẹ́ẹ́ jẹ. Wọ́n á yí, wọ́n á yí, wọ́n á yí, wọ́n á fà lé ẹ lọ́wọ́, wọ́n á yí, wọ́n á fà lé ẹ lọ́wọ́. At the end of the day, kò sí lè tó jẹ owó tata lórí ilẹ̀, owó tán. So that is it.
Hallelujah. Genesis 5, early marriage. Genesis 5:6. Sétì sì wà ní 105 ọdún, ó sì bí sí Ínọ́sì. Sétì sì wà ní 707 ọdún. Lẹ́yìn tí ó bí Ínọ́sì, ó sì bí àwọn ọmọbìnrin, àti gbogbo ọjọ́ Sétì jẹ́ 707 ọdún.
Tó bá ka dé sàlẹ̀, 400 years, 300 years, wọ́n ti dáko, wọ́n ti lóko kò, wọ́n lóko ọ̀pẹ, wọ́n lóko tí wọ́n. They now begat a wife, and the wife now has only two kids. Then their life was, ẹ̀mí wọn gùn. But nsìn bẹ́ẹ̀ ṣe kúrò ní polytechnic, polytechnic tẹ̀dẹ̀ lọ kẹ̀rẹ́, ayédèrú náà ni. Kẹ́ má bàa rùn palẹ̀ lẹ́ fi lọ polytechnic. Bọ́n ṣe ń ṣe tó ń sìn ni wọ́n ti fún yàn lóyún. Then àwọn tó tún kọ́ tó kọ́ mechanic náà, tó kọ́ carpentry, tó kọ́ gbogbo ẹ̀, tó kọ́ furniture, kí wọ́n tó ṣe tán náà ń sìn, wọ́n ti fún yàn lóyún. Then wọn dẹ̀ ní wá fẹ́ nìkan náà lóyún. Lẹ́nu ọjọ́ 3 yẹn sí nílẹ̀ Ìgbò, ẹnìkan fún yàn 10 lóyún. Ẹ jọ sà, kí ló máa gbẹ̀yìn láìfẹ́ nìyẹn láyé? Ó kàn wá bayé jẹ́ ni. Nǹkan tó lọ́n fún, ó fi wá bayé jẹ́. Bó ṣe bọ́kùnrin jà, bẹ́ẹ̀ náà ló bóbìnrin jà. Nísìnyí, àwọn ọkùnrin ti fẹ́ kú tán. Tó bá rà àwọn ọkùnrin sì, wọn ò nírun lórí, orí wọn gbóná tí wọ́n tó jòkó ìṣẹ́jú 5, wọ́n ti sùn. Bẹ́ẹ̀ ni pé wọ́n gún wọn abẹ́rẹ́ oorun. Tó bá dẹ̀ tún di lálẹ́ kẹ́ wọn bí wọn dá, àwọn obìnrin ló máa bọ́ ṣòkòtò wọn. Kí ló ló ṣẹlẹ̀ sí ẹ? Tó o bá níṣẹ́, okú ẹ̀kú ni ó yẹ kó já síbí. Wọ́n máa pàṣẹ fún wọn, wọ́n á tún bá wọn sùn títí wọ́n á tún jábọ́ bí aáyán. Àwọn á tún lọ bá èèyàn bomi wá. Oníṣẹ́ omi ló máa ní, kì í ṣọ̀rọ̀ omi. Ó ti ń rẹ̀ láti inú, ó ti ń rẹ̀ láti inú. Díẹ̀díẹ̀ là ń jẹ́nu kínní yìí. Èèyàn á jápo, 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 jápo. Ọkùnrin ló ń jápo dànù. Wọ́n àjẹ́ tó wá sílẹ̀kùn fún ẹ láago 4 àárọ̀, òun lọ ṣiṣẹ́ ọ̀kadà. Ah, ẹ jọ sá, ẹ̀mí mélòó lọkùnrin wá ní? When you look at the book of Isaiah, I'm sorry, let's check the book of Isaiah, Isaiah 2, Isaiah 3. Then when you look at what is there, ó ní bẹ́ẹ̀ ṣe ń ṣe make-up yìí, ṣàwòrán ọwọ́ àti ẹsẹ̀, ó là máa fi jóná. Ó ní a ó mú ọkọ yín lọ síbi tí ogun ti lé. Ó ní tí ikú bá pa ọkọ yín tán, Ó ní àwọn obìnrin méje yóò ṣe kí ni? Yóò dìrọ̀ mọ́ ọkùnrin kan. Nísìn ó ti di 4,000 sọkùnrin kan. Tọ́lọ́run bá ràn ẹ́ lọ́wọ́, tí jígà tó ń gbélé ẹ lọ́wọ́ tí ò bá tí ì kán, ó lè bẹ̀rẹ̀ látàbúlé ìrókò kó máa dig ẹ lọ bọ̀. Mọ̀ pé kó tó dóṣòdì á bend. Nǹkan tó dẹ̀ máa nú àwọn ọkùnrin ṣe mí, wọ́n á tún wá fa electric sínú oko wọn, wọ́n wá dì mọ́ wọn lẹ́sẹ̀, wọ́n wá gbé wọn sí báńkónì, wọn náà ti ní prostate, wọ́n á máa wò kúra bí eku tó gun orí gọ́ọ̀mù. Ṣé o rí? It's okay.
Isaiah 4 from 1.
Yes.
Àti ní ọjọ́ náà, obìnrin méje.
Obìnrin méje. Ẹ jọ ní pé wàhálà ti wà láti ìgbà tó ń ti kọ Bíbélì bọ̀. Ní time yẹn kẹrẹ, àwa rò pé àwọn bàbá wọ̀nyí fún àwọn obìnrin yìí dáko, àwọn obìnrin ló ń rẹ́yìn wọn. Ọkùnrin dàbí aáyán. Ṣé pé táyán bá ti mẹ́yìn lélẹ̀, gbogbo parí. Lọ́wọ́ chọ́ọ̀chì káàkiri ń sìn, àwọn obìnrin ló wà ń bẹ. Owó ọbẹ̀ tó ń rí já, ìwọ wọn tóbi tó ti rówó já nínú ẹ̀wà, nínú ata, nínú gbogbo ẹ̀, wọ́n tún lọ máa fi bá pásítọ̀ sùn. Wọ́n lọ máa fi bá pásítọ̀ àti mọ́sálásí àti ṣéèkì, wọ́n tún máa fi ra nǹkan fún wọn lẹ́yìn tó ti pa ti lérò. Ìyẹn la sọ lálẹ́ àná yẹn pé ẹ nílé iṣẹ́ ẹ̀yin tẹ́ jòkó síbí, ọjọ́ wo lẹ ti mú 500,000 lọ sí account rí? Tá account yìí ti rí di wọ́n nú wọn l'account tẹ́ báwo lè ṣe fẹ́ ráyé gbé? From hand to mouth, from hand to mouth. Church ò ní sinmi. Wọ́n bàbá yẹn sìn ní Akwa Ibom area, ìyàwó ọkọ ẹ̀ babaláwo ni tó ń dá àwọn èèyàn lóhùn. Nígbà tí lady yẹn dẹ̀ máa dé, ó lóun fẹ́ máa lọ church, ó dẹ̀ free ẹ̀. Ẹ̀ sà, pásítọ̀ bá lady yẹn sùn tí gbogbo plate number ara ẹ̀ parẹ́. Èyí ló bí bàbá yẹn inú tó wá fi ṣe mágùn sí lára. Bàbá yẹn ní tóun bá dẹ̀ sọ létí ẹ̀gbà míì pé bóyá ẹ kó wà lórí òun, kóun wà lábẹ́, olóńsọpọ̀ lòun ò sọ bẹ́ẹ̀. Ọjọ́ tó dẹ̀ máa lu mágùn pẹ̀lú pásítọ̀, òun ló wà lókè. Obìnrin tó deny ọkọ ẹ̀ yẹn ni mágùn mú, òun ló wà lórí ọkùnrin yẹn. Wọ́n ṣe rù wọ́n dọ̀dọ̀ ọba nìyẹn. So these are the problem, my brother, these are the problem. So àwọn obìnrin wọ̀nyí àtọkùnrin yìí, nǹkan tó yẹ ká ṣe ní age of 30, wọ́n ti ṣe ní 18 àti 19. So the wear and tear is too fast. Tó bá dẹ̀ ti wá dé church, wàhálà ni. Wọ́n lè lẹ́nìkan wò wọ́n, wá kọ́ dojúkọ olùṣọ́. Ìwọ́n máa wo wàhálà tó wà ń sìn láti 1986 tí Babangida ti lọ, káwọn obìnrin tún máa fi pápá lòlò àwọn yẹ̀pẹ̀ tó ń gbẹ́ ní kànga, wọ́n tún lọ kó wá láti Brazil, wọ́n á máa fi kun ojúbọ̀ ní church. Wọn ní gbé Bible dání, wọ́n ṣe make up. Lẹ́yìn tó bá dẹ̀ ṣe make up yẹn tán, ẹ jọ̀ọ́ sà, Bíbélì tí pásítọ̀ kọ́, wọn ò gbọ́. Make up yẹn ni ojú wọn dàbí àyàmàtàǹgà. Wọ́n á fi funfun lórí red, wọ́n á kun imú, wọ́n á to earring sétí, wọ́n á dàbí àmú ẹ̀bà.
Ilé iṣẹ́ amóhùnmáwòrán, ilé iṣẹ́ ńlá.
Tẹ bá pàdé ní party, ìyàwó ẹ̀ máa múrin káàkiri bí egbére ni o, ó lè dààmú.
Látàrí makeup oríṣiríṣi.
Ẹsẹ̀ yíyẹ̀pẹ̀ àti gbogbo tó ń gbé láti inú sálángá, láti sọ́kàwé, calamine lotion, gbogbo ẹ̀, gbogbo tó wà ń bẹ̀ nìyẹn. So yẹn ni mo wá sọ fún wọn lóru pé kò sẹ́ni tó ń lé yín, ẹ̀yin lẹ gbógun tira yín o. Kò sí nǹkan tí church lè fún yín o. Ẹ bá pé 3,000. Inú mi dùn fún ẹ̀gbọ́n wa Adébóyè ní 81, 82, 78, 99. All singles should come out. All singles should come out. They need prayer. But today now, everybody in Redeem is single. They are all single. Program Redeem ti sọ wọ́n di aláìlọ́kọ. Ọjọ́ tó bá fẹ́ báyàwó ẹ̀sùn, ó ní Papa said 100 100 day fasting. Papa òun dẹ̀ ti báyàwó ti ẹ̀sùn yẹn ti dúró rọgọdí lọ́hùn. Ẹ̀yin lẹ́yìn ọ̀dẹ̀. Àwẹ̀ mélòó ládébóyè gbà nígbà orí omi mẹ́ta ló dúró sí yẹn? Bọ̀dì kan ti yọ kúrò nù ẹ̀sìn. Ó ti ra alẹ̀ yẹn wọ Ṣàgámù. Ẹjọ́ sà, ẹni tó ń sọ fún wa pé ẹsẹ̀ 6, kí ló dé tó fi tọrọ ayé fi jọ́ lójú tó tó yẹn? Kí la fẹ́ kọ́ lára Adébóyè? Kí la fẹ́ kọ́ lára Oyèdépò? Kí la fẹ́ kọ́ lára ọmọ Ọ̀ṣọ́fà? Kí la fẹ́ kọ́ lára Mountain of Fire?
Kí la fẹ́? Àwọn obìnrin náà lẹ́yìn encourage wọ́n yẹn lọ́jọ́ yẹn ń sìn. Ó ní káwọn obìnrin máa bọ̀ ní deliverance. Ẹ sà, tẹ bá ní ṣẹ́ṣọ́, obìnrin lè wá bọ́ra sí òò, kọ́ máa tẹ̀sẹ̀ bọ̀ wọ́n ń di, kọ́ máa jẹ́ gbogbo ẹ̀ pé wọ́n ṣe deliverance. Kí náà tọ́jú sínú abẹ́ obìnrin tó ń ṣe deliverance? Ọlọ́run dẹ̀ fi kíní ìpamọ́ tó àwa la ń yọjú ọ̀rùn. Tó bá rọ́kùnrin mi ti kò ríran mọ́, ó ti wọ abẹ́ alábẹ́ títí ojú ti fọ́ wọn. Kí ilẹ̀ tó ṣú, wọn ti paná. Kí ilẹ̀ tó ṣú, wọn ti paná. Òun ló rìn lẹ́gbẹ̀ẹ́ kan yìí, ó ti ń dẹ̀gbẹ́, ó ti ń tẹ bírèkì rìn, kò sí lórí fírìmọ̀ tó ti ń ṣe gẹ̀gẹ̀gẹ̀, kò légun staircase. Kí ni èjì ẹ mo ṣe gbé wá ló dàbò fọlọ́run ṣọ́ àpátíra. Ṣé rí àwọn kinní wọ̀nyí ò wá òkè. Bó bá fẹ́ lẹ́mìí gígùn, ìwọ ni. Bó dẹ̀ fẹ́ mú ayé ẹ̀ tó fẹ́ sún ná, ìwọ ni. Àìmọye àwọn tó wá síbi ìsìn tó bá fi nǹkan tó wà lábẹ́ wọn ta mí lọ́rẹ́ pàtí mi ò sílẹ̀kùn. Mo dẹ̀ ń rìn tì fúnra tì fúnra, ọ̀bẹ dẹ̀ wà lápò mi. Ibikíbi tó bá ti dálẹ̀, bí mi ò bá gbẹ̀jẹ̀ lára ẹ̀, díẹ̀ ló máa kù, torí mo ń lọ síjọba ọ̀run. Jésù Olúwa pè mí, mo súnmọ́ Ọlọ́run mi, mo mọ bí mo ń lọ. Gbogbo owó wà máa ní kí ló wà ní báàgì, mú nǹkan ẹ. Bó dẹ̀ tún ló mọ oúnjẹ sè, ìbá tí mo ti ń sè yẹn ti tó mi, má bínú. Mo tiẹ̀ gàrí àti rodo ni máa mú lẹ́ni, má bínú jọ, nítorí pé tèmi yé mi. A ṣe má ṣe wàásù yẹn bí yé o. Tèmi yé mi o, tèmi yé mi o. Ayé mi ni mo wá o, mi ò wáyé aláyé. Má mú mi lọ sétí òkun, mi ò lọ. Má mú mi lọ sórí òkè, mi ò ní ìdí mi, kò sí nǹkan tó sọnù lọ́wọ́ mi. Dẹ má parọ́ fún mi pé òjò fẹ́ràn gbà tí ní December. Màá bí ẹ pé kí ló, because I believe there is an orographic rainfall that time. But if your cloud is not filled up with water, you cannot have rain. Nǹkan tá a bá gbìn la máa ká. Virtually all the family today, we are rotten, rotten seed. Gbogbo àwọn ìyàwó wọ̀nyí ń sìn, wọ́n ti sádélé ọkọ, wọ́n ti sádélé ọkọ, wọ́n ti sádélé ọkọ. Wọn ò mú kankan dání wá. Àwọn tó tún wá pẹ̀lú Ghana must go náà gbé wá. Bra mẹ́rin tó kó wá, méjì ní tìyá wọn. Adẹ̀níyàwó dé lánàá. Ṣé láti ìlú òyìnbó? Fatima ti wálé ọkọ ń sìn, wàhálà ti dé. Dẹ́nu tó wá lóyún tó ń sọ bẹ̀rẹ̀ sí bì. Ọkọ tó ń wọ̀ ọ̀kadà, á sáré mú kalama lotion wá, á jẹ̀ tún padà lọ gbógi wá. Ìgbà wo ni wàhálà ò ṣe nípa? Oògùn tó rà, ó fọwọ́ kan gbé water bottle, fọwọ́ kan wá ọ̀kadà. Ẹjọ́ sàníbò la fẹ́ bàdé. So àwọn tó ọmọ àwọn tó ń ṣìdílẹ̀ wọ̀nyí ní ká bẹ́ẹ̀. We should beg them. There must be an adult education. There must be an adult education. Church kọ́ ni problem wọn. Irú kórè tá a fẹ́ ṣe yìí ń sìn, àwọn kan ti máa plan yìí ń sìn. Àwọn tó fẹ́ lọ ra ta, àwọn tó fẹ́ lọ ra màlúù, àwọn tó fẹ́ ṣe gbogbo ẹ̀. Nínú sẹ̀lẹ́ta wà yìí, ìgbà tó lórí wa ti já fọ́jú, wọ́n fi 1,000 ṣẹ́ 1,000 o. O ti gbọ́rú ẹ̀ rí. Wọ́n ti láwọn jìgan yẹn.
Jìgan.
Ah, àwọn ẹgẹrẹmìtì wọ́n wà ní Ìkẹjà 1, Ìkẹjà 2, Èrè Akárí, àwọn church ńlá ńlá wọn yẹn, time tó ń dúró dè nìyẹn. Àwọn àdẹ̀ máa lọ sínú pẹpẹ, bọ́n ṣe ń dáwọ́, bọ́n ṣe ń dẹwó lẹ̀ yẹn, wọ́n á lọ máa mú five five ẹ 1 1,000 yẹn, mẹ́wàá mẹ́wàá dání. Wọ́n náà ṣẹ́ 1,000 fún 1,000. O ti gbọ́rú ẹ̀ rí. Ah, olè tó wà ní church ju tìta lọ o. Olè tó wà ní mọ́sálásí ó ju ti eléyìí tó wà ní Aláùsá. That's it. So ìyẹn ni mo fi bá wọn sọ̀rọ̀ lóru pé ẹ tún lè dájú bẹ́ẹ̀ ṣe ṣe yìí. Ẹ ti bà ayé ara yín jẹ́, ẹ ti bà ayé ara yín jẹ́. Ẹni tẹ ṣídìí lẹ̀ fún yìí, tẹrù pé máa nígbà tó dẹ̀ tún yá, nígbà tó fọ́mọ ológì lóyún, tó mú dọ́dọ̀ ìyá ẹ̀, tó ló máa tọ́jú ẹ̀. Ta ló máa tọ́jú wọ ọkùnrin yẹn? Ta ló máa tọ́jú wọ? Ah, àdẹ̀wá di gbogbo ẹ̀rù ìjọba, ìjọba, ìjọba. Èló náà ta àgbàdo kan ń sìn? 500. Àgbàdo ẹyọ kan 500. Ṣé ìjọba, ṣé Tinubu ló tún fẹ́ gbin àgbàdo? Àmọ́ fẹ́ kó sẹ́nu ọ̀nà lé wa. Àwọn tó lọ́ọ̀ lóyìnbó nú àwọn èèyàn wa ń sìn, wọ́n ti fọ, wọ́n ti gbọ́n gbẹ́ títí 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 títí, wọn ò gbóòórùn mọ́. Nọ́ọ̀sì ṣá, nọ́ọ̀sì ṣá. Ṣe báwọn tó ń ṣe nọ́ọ̀sì ní Àkúrẹ́, ní Adéyẹmí Teaching Hospital l'Ondo Town tẹ́lẹ̀, àwọn tó ń fọ egbò àwọn tó ní diabetes ní.
But ń sìn àwọn funfun tó ti mutí dárúkú, tí ayé wọn ti bàjẹ́ náà ló ń de diaper fún. Àwọn míì àtún ya wèrè, inú wọn á fọ́ dúdú yẹn létí, wọn ló gbúdọ̀ lù ú. Agẹnu agé àwọn jẹ, wọn ní kó lọ lé, kó lọ sinmi ọ̀sẹ̀ 2, wọn á sanwó fún, wọn á sanwó lúlù fún láì gba certificate. Àìmọye àwọn ọmọ Olúwa tó wà lọ́dọ̀ tó ti fọ́ lójú kan, táwọn tó ń tọ́jú wèrè tó ń tọ́jú ti lù wọ́n ṣe léṣe. Tó lọ sí Amẹ́ríkà, lọ Texas àdẹ́gbẹ̀wà, lọ́wọ́ àwọn Nàìjíríà, àwọn dúdú, àwọn tó dúró sọ́gbà ẹ̀wọ̀n á di lóru bí eléyìí, wọn kàn dìde gbá àgbà, wọn bẹ̀rẹ̀ sí lu àwọn wọ́dà yẹn, wọ́n máa lù wọ́n máa Kámẹ́rà wò wọ́n, wọ́n lè wọ́n á lu Nàìjíríà bọ́lẹ̀ wọ́n.
Kò gbọ́dọ̀ lu tiẹ̀ padà.
Everybody come and see. I say come and hear, I don carry am come. Better information, superb advertisement, we no get rival. Oh, to get update and get inform oh, come to Celestial Half Hour. Celestial Half Hour TV, na we be the best information carrier.